It is a pity for this generation. Poor mentality, poor thinking. It's a pity for this generation. Ó lágbára. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn tí bandit kó lọ́yọ̀ọ́ wọ́n mà sì wà nínú igbó. Ẹ má rí kankan ṣe sí i. Ayé kọjá lọ, ayé kọjá lọ, olówó àti tálíkà, ayé kọjá lọ. Olówó àti tálíkà, ayé kọjá lọ jàre o. Ayé kọjá lọ, ee, ayé kọjá lọ o. Olówó àti tálíkà o, ayé kọjá lọ. Ó dà. Good evening, ladies and gentlemen. Àwọn àpẹẹrẹ ọmọ àlè náà nìyẹn. Mo fẹ́ sọ̀rọ̀ nílùú mi, mo lọ sọ òyìnbó. Ọmọ àlè ni. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi ní gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Adélànà Adékúnlé. Èmi nìkan ṣoṣo ló lè sọ òótọ́ fún anybody tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi nìkan ṣoṣo ló mọ àṣírí ọgbọ́n, ìmọ̀ àti òye. Ó wá ṣẹlẹ̀ wípé ó ṣeé ṣe kẹ́ wá gbéná sórí kẹ́ jẹ́ kí kankan ṣẹlẹ̀. Tí kankan bá wá ṣẹlẹ̀, kò ní sí àtúnṣe. Ìran yín mẹ́rin ló máa jìyà. I don't believe me. Ah, ìwà ọmọ àlè kò lè tán lára wa. Mi ò gbàgbọ́ nínú ẹ̀sìn kankan. Mo gbàgbọ́ nínú ìfẹ́ àti ìṣọ̀kan. Mi ò sí ní kánkọ̀sì kankan. Mo wà ní gbogbo kánkọ̀sì. Mi ò kì í jà fún ẹ̀sìn. Òtítọ́ nìkan ni mò ń jà fún. Ọwọ́ mi máa rí funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí òfìfo nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí òfìfo nẹ́nẹ́. Ọwọ́ mi máa rí òfìfo nẹ́nẹ́. So ìwọ tó bá ti ń bọ̀ ní òkè níbí, ní platform Ọba Solomoni àgbáyé yìí, ìbéèrè àti ìdáhùn la máa ń ṣe ńbẹ̀. A ò kì í wéré gbè níbí. Má wọlé kó wá sọ pé ó fẹ́ máa kí mi, mi ò like ẹ̀. Tó bá ti wọlé, béèrè question. Bóyá o ti gbọ́rọ̀ kan nípa mi àbí a ti rí àwọn fídíò kan tí mo ti ṣe tí ó ń wò pé ọ̀rọ̀ rírùn wo ni màní ń sọ yìí. O dẹ̀ fẹ́ wá correct mi, àyè wà. But rí wípé orí ẹ pé o lè defend nǹkan tó fẹ́ correct. Torí ẹ ò bá pé tó bá wá síwájú Ọba Solomoni, ó máa padà tẹ́ lọ. O gbọ́dọ̀ dára ẹ lójú. Torí ẹni tó wà níwájú yín yìí, a mọ àárín ayé, a mọ òpin ayé, a mọ ìbẹ̀rẹ̀ ayé, a mọ ibi tí ayé ti lójú.
Ṣùgbọ́n àwa ò wálé ayé mọ́yà. So tó bá ti ní ìbéèrè tó fẹ́ béèrè, kàn rọra send the request. A máa gbé ẹ wá sókè. Tó bá ti dókè, kí mi. Ẹ káalẹ́ sà. Èmi náà máa kí yín. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà. Lẹ́yìn yẹn, go straight to your question. Mi ò like ẹjọ́ wẹ́wẹ́. I'm here for only question and answer today. I'm not here for anything. Bó ṣe rí nìyẹn.